Títí dàsìkò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí ní gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní tó ní iléeṣẹ́ rédíò Àgídìgbo FM ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Alhaji Oríyọmí Hamzat, ni ló sì wà ní ilé ìwòsàn kan tí a forúkọ bò láṣìírí níbi tí ó ti ń gba ìtọ́jú sí ìlera ẹ̀, tó sì jẹ́ pé àdúrà ńláńlá ní làwọn èèyàn àti àwọn olólùfẹ́ ẹ̀ náà fi ń ránṣẹ́ sí pé kí Ọlọ́run ọba àlàáfíà kó tètè fún Alhaji Oríyọmí Hamzat, kó tètè fún ní àlàáfíà o, kó sì má ṣe jẹ́ kí ọkùnrin náà kórógun àkóbá àdábá ní ilé ayé. Ǹjẹ́ kí ló fa ìdí tí Oríyọmí Hamzat tó fi dèrò ilé ìwòsàn lójijì? Ó mà ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́rùú ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà yìí ní iléèwé Islamic High School tó wà ní agbègbè Báṣọ̀run ní ìlú Ìbàdàn, níbi ayẹyẹ tí olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀ àná, Olórí Sílẹ̀kùnọlá Naomi, tó ṣe fún àwọn ọmọdé ní ìlú Ìbàdàn. Ẹ rántí pé lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí ìní olórí Sílẹ̀kùnọlá ìní ó ní òun fẹ́ fún àwọn ọmọdé bíi 5,000 ní ẹ̀bùn, ìyún ẹ̀bùn parí ọdún, àti láti ṣe àánú fún wọn, láti tún ti fún àwọn kan ní ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ iléèwé. Eléyìí ló sì jẹ́ kó gba orí rédíò Àgídìgbo FM tí Oríyọmí Hamzat jẹ́ olùdásílẹ̀ lọ láti polówó níbẹ̀, èyí tó jẹ́ kí òbítíbitì èrò kó yá wá síbẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n tẹra wọn pa, èyí tó jẹ́ kí àwọn ọmọdé tí kò dín ní 35, 35 children, kan jẹ́ ìpè Ọlọ́run kí wọ́n kú. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti wá ṣẹlẹ̀ ní ariwo ńlá mà ti sọ ní ìlú Ìbàdàn àti káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé ariwo táwọn kan tiẹ̀ kọ́kọ́ mú bánu ni pé Oríyọmí Hamzat àti ìyàwó Ọọ̀ni àná náà ni wọ́n jọ ṣe agbátẹrù ayẹyẹ ọ̀hún, èyí tí iléeṣẹ́ rédíò Oríyọmí Hamzat tó sì ti pariwo síta wípé àwọn kò lọ́wọ́ sí o, wọ́n kàn wá polówó lọ́dọ̀ àwọn ni, àwọn kọ́ làwọn ṣe agbátẹrù ọ̀rọ̀ náà. Ṣá o, nítorí bọ́n ṣe múrúkọ Oríyọmí Hamzat bánu àti ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà, níṣe ni bàbá náà níṣe ló mà ti balẹ̀ sí ilé ìwòsàn nítorí àyà jíjá àti ìbànújẹ́. Àwọn tó rí Alhaji Oríyọmí Hamzat níbi ìṣẹ̀lẹ̀ náà, wọ́n ròyìn pé bàbá náà gbìyànjú kọjá sísọ, wọ́n ló ṣe ìṣe abiyamọ àfi bí ẹni kóbìnrin ni. Wọ́n ní bí ẹni pé ìhòòhò ni Alhaji Oríyọmí Hamzat wà, nítorí pé níṣe ló bọ́ aṣọ sílẹ̀ tó bẹ̀rẹ̀ sí ni máa gbé àwọn ọmọdé tó ń ṣubú, tó ń ràn wọ́n lọ́wọ́, tó ń kó wọn lọ sí ibi tí wọn yóò ti gbé lọ gba ìtọ́jú. Wọ́n ròyìn pé Oríyọmí Hamzat máa ṣe gudugudu méje gẹ́gẹ́ bí abiyamọ àti bàbá rere tó jẹ́ nígbà tó wá rí òkú àwọn èèyàn tó sì rí ìbànújẹ́ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Eléyìí ló mà jẹ́ kí àyà já àti ìbànújẹ́ kó dá bàbá náà gúnlẹ̀ lójijì, ó sì ti di èrò ilé ìwòsàn. Kódà afẹ́fẹ́ tó fi ń mí oxygen ìní bàbá náà fi ń mí níbi tí ọ̀rọ̀ náà tó lè dé. Nígbà tí ó ń sọ̀rọ̀, ẹ̀gbọ́n Oríyọmí Hamzat, Alhaji Fuad Hamzat, jẹ́ kó di mọ̀ pé òótọ́ ni tá à ń sọ yìí o. Ó ní ara Oríyọmí Hamzat ò yá. Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní iléèwé Islamic High School lágbègbè Ìbáṣọ̀run níbi táwọn ọmọdé ti kú náà ló sì fà á, nítorí pé abiyamọ dáadáa ni Alhaji Oríyọmí Hamzat, inú ẹ̀ sì bàjẹ́ kọjá sísọ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún.